ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على من بعثه الله رحمة للعالمين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ọ̀pọ̀lọpọ̀ àsálátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad tóun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà tí Ọlọ́run, tá a wà lórí ìlànà Ànábì wa Muhammad. Orí tí wá ń bẹ níbi ìtẹ̀lé tọlọ́run, ìtẹ̀lé ìlànà Ànábì wa Muhammad, kí Ọlọ́run bá dákun má ṣe pé kárí ẹnì kọ̀ọ̀kan wa, ọlá àánú ti Ọlọ́run. A kí wa ní gbogbo ibi tí a ti láǹfààní láti máa gbọ́ wa, tá a ti láǹfààní láti máa wò wá, lọ́mọdé wa, lálàgbà wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, láwa tí a nífẹ̀ẹ́ sí ojúléeṣẹ́ Sunna TV yìí tí à ń gbọ́rọ̀ Ọlọ́run níbẹ̀ ní ọlọ́kan ọjọ̀kan, kí Ọlọ́run bá dákun má ṣe dúró tẹnì kọ̀ọ̀kan wa. Ọgbà àlìjánà Firdaus, kí Ọlọ́run bá dákun má ṣe fi ṣẹ̀san fún ẹnì kọ̀ọ̀kan wa, ọlá àánú ti Ọlọ́run. Àwa kí ojúléeṣẹ́ tí à ń bẹ yìí tí ń ṣe ojúléeṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí, àtọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa bá wa mú ìdàgbàsókè bá ojúléeṣẹ́ náà. Gbogbo àwọn tí wọ́n á jura wọn kalẹ̀ láti lè máa ṣe tọ́lọ́hun nínú ojúléeṣẹ́ yìí, Ọlọ́run bá dákun, bẹ̀rẹ̀ látorí àwọn ọmọ bàbá wa Alhaj Saifuddin Àríkọ́ṣe, kí Ọlọ́run bá dákun má ṣe bá wa dúró tì wọ́n, kọ́lọ́run má fi wọ́n lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Wọ́n ná owó wọn sójú ọ̀nà tí Ọlọ́run, wọ́n ná owó wọn látara káwọn èèyàn kan bá lè máa gbọ́rọ̀ Ọlọ́run. Àdìpẹ̀lẹ̀ nínú ọlá, àdìpẹ̀lẹ̀ nínú àrísìkí, kí Ọlọ́run bá dákun má ṣe máa bá wa ṣe fún wa, ọlá àánú ti Ọlọ́run. Àwọn bàbá wa náà Alhaji Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kí Ọlọ́run bá dákun má ṣe bá wa foríjì wọn. Nígbà ayé wọn, èèyàn dáadáa ni wọ́n, ẹni dáadáa ni wọ́n, ṣiṣẹ́ tó dáa sójú ọ̀nà ti Ọlọ́run nígbà tí wọ́n tó sí láyé má. Bẹ́ẹ̀ bákan náà, àwọn ọmọ tí wọ́n tún padà gbẹ̀yìn wọn, àwọn náà tún ṣe dáadáa sójú ọ̀nà tí Ọlọ́run. Gbogbo àwọn aládàmọ̀ yìí, kí Ọlọ́run bá dákun má ṣe máa bá múlọ́dà rẹ̀ lọ bá wọn, ọlá àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, bàbá wa tànánà bákan náà, bàbá wa Alhaji wa Sheikh Shitu Thani, èyí tí wọ́n fi ìmọ̀ wọn tí wọ́n fi yí ọ̀pọ̀lọpọ̀, kí Ọlọ́run bá dákun, gbogbo wàhálà tí wọ́n gbélé ayé ṣe, kí Ọlọ́run bá dákun má ṣe bá wa san wọ́n lẹ́san olóore, ọlá àánú ti Ọlọ́run. Àwọn bàbá wa tó ní àwọn mudiru wa ní Markaz Ta'lim al-Arabi ní Sakété lọ́wọ́, tọrọ fún wọn kí Ọlọ́run bá dákun má ṣe bá wa kún wọn lọ́wọ́, kọ́lọ́run kó má fi wọ́n lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Gbogbo wọn bẹ́ ń lé ní wọn bẹ́ ní ìrìnàjò ní, Ọlọ́run bá dákun má ṣe máa bá wa fi ìṣọ́ rẹ̀ fi ṣọ́ wọn, ọlá àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, àwọn dòkítọ́rù wa Sheikh Abdulrahim Shitu Thani, tó jẹ́ pé àwọn náà ni alábòjútó àwọn afáfẹ́ wá ṣe wá sí ní ojúléeṣẹ́ Sunna TV, kí Ọlọ́run bá dákun má ṣe bá wa dúró tì wọ́n, gbogbo wàhálà wọn Lọ́sàn lóru, kí Ọlọ́run bá dákun ọgbà àlìjánná Firdaus. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ máa bá wa fi san wọ́n lẹ́san ọlá àánú, mọ́sẹ̀ bá wa fi san wọ́n lẹ́san ọlá àánú tí Ọlọ́run. Gbogbo àwọn ẹni tí wọ́n ń bẹ ní ojúlé iṣẹ́ yìí, tí wọ́n ń tẹ lọ síwájú, tí wọ́n ń tẹ lọ sẹ́yìn, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dúró tì yín, Ọlọ́run má fi yín lẹ̀ ní ìgbà kọ̀ọ̀kan. Ọlọ́run ní ọba àánú, òun náà ní ọba oníkẹ̀. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ kó àánú rẹ̀ àti ìkẹ́ rẹ̀. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ kó ti ẹnì kọ̀ọ̀kan wa. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, kí ni tí a mú wá fúnra wa ní ti tòní? In tá a mú wá fúnra wa lónìí, òun náà ni tá a pè ní alhayatu at-tayyiba, ìṣẹ̀mí tó dá, ìṣẹ̀mí tó ní ìfọ̀kànbalẹ̀ nú, ìṣẹ̀mí tó ní àlùbáríkà nú, ìṣẹ̀mí tó dá. Kí ni tá ń pè ní ìṣẹ̀mí tó dá? Ṣé n tá ń pè ní ìṣẹ̀mí tó dá yìí, ṣé kẹ́yàn lówó lọ́wọ́ sóun ní ìṣẹ̀mí tó dá? Ṣé kí ọkàn yẹn balẹ̀ sóun ní ìṣẹ̀mí tó dá? Ṣé kẹ́yàn máa gbé nínú ilé èyí tí ó dá sóun ní ìṣẹ̀mí tó dá? Ṣé kẹ́yàn máa gun ọkọ̀ ìgbàlódé sóun ní ìṣẹ̀mí tó dá? Ṣé káwọn ọmọ yè fún yàn sóun ní ìṣẹ̀mí tó dá? A máa kí ni tí à ń pè ní ìṣẹ̀mí tó dá, a máa níbi ìdánilẹ́kọ̀ọ́ wa tòní yìí pẹ̀lú ògo Ọlọ́run. Kathirun minan nasi yadhunnu anna al-hayata at-tayyiba. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn wọ́n lérò yìí pé n tá ń pè ní ìṣẹ̀mí tó dáa, òun náà ni kí kẹ́yàn lówó lọ́wọ́, lówó tó pọ̀, bẹ́ẹ̀ bákan náà kó máa gbé nínú ilé ìgbàlódé àbí kó máa gun ọkọ̀ ìgbàlódé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì lérò yìí pé n tá ń pè ní ìṣẹ̀mí tó dáa náà lélẹ́yìí. Àwọn afáàjẹ́ kó yá yí pé wàhádà, gbogbo ẹni tí ó bá lérò bẹ́ẹ̀, á rí wípé àgbọ́yé rẹ̀ níbi ìṣẹ̀mí tó dáa, àgbọ́yé rẹ̀ ó kúrú púpọ̀, àgbọ́yé rẹ̀ á rí wípé ó kù díẹ̀ káàtó. Nítorí ìṣẹ̀mí tó dáa tá ń wí, faqad tatibul hayat bil mal, ìṣẹ̀mí èèyàn ti lè dá látara pó lówó lọ́wọ́ nígbà míì. Bẹ́ẹ̀ bákan náà èèyàn sì lè lówó lọ́wọ́ léyìí tó jẹ́ pé ìṣẹ̀mí rẹ̀ á rí wípé yóò sì tún kù díẹ̀ káàtó pẹ̀lú pé ó lówó lọ́wọ́, léyìí tí ń túmọ̀ sí wípé kì í ṣe owó nìkan iná ni ó lè jẹ́ kí ayé èèyàn dá àbí kẹ́yàn lo ìṣẹ̀mí tó dá. Kì í ṣe owó nìkan ni, torí pé èèyàn ti lè lówó kí ìṣẹ̀mí rẹ̀ dá, ó sì lè lówó náà nígbà míì léyìí tó jẹ́ pé ìṣẹ̀mí rẹ̀ yóò tún máa kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n tá a bá wo ayé tá a wà nínú rẹ̀ yìí, a rí wípé ashiya'un kathira, àwọn nǹkan pọ̀ nínú ayé léyìí tó lè sọ ìgbésí ayé ọmọ èèyàn, tó lè sọ di dáadáa, léyìí tí ìgbésí ayé ènìyàn máa wo ẹlòmíì. Àwọn nǹkan pọ̀ nínú ayé èyí tó lè sọ ìgbésí ayé wa tí ó sọ di ìgbésí ayé tí ó nítumọ̀, tó lè sọ ìgbésí ayé wa tí ó sọ di ìgbésí ayé yìí tí ó dáa. Wa min abrazha, ẹ̀rẹ́ yìí tí ó fi hàn jù níbẹ̀ léyìí tí ó máa jẹ́ kí ìgbésí ayé wa kó dáa, kó dùn dáadáa, ta'atullahi ta'ala. Alákọ̀ọ́kọ́ náà ní ìtẹ̀lé tọ́lọ́hun. Bẹ́ẹ̀ bá ń bẹnu ayé, bó ti ṣe lè wò lówó tó, bó ti ṣe lè wò lọ́lá tó, bó ti ṣe lè wò nípò tó, bí ó bá ti fi tọ́lọ́hun sínú rẹ̀, á rí i pé gbogbo ìṣẹ̀mí tí ń lò lójú àwọn èèyàn, àwọn èèyàn lè máa wò pé ó ń lo ìṣẹ̀mí tó dáa, ṣùgbọ́n ìṣẹ̀mí tí ò dáa ni. Nítorí pé n tó mu tí ò ti fi tọ́lọ́hun èyí tó ṣẹ̀dá rẹ̀, bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run tó ṣẹ̀dá sánmà, bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run tó ṣẹ̀dá lẹ̀, afẹ́fẹ́ èyí tí ń mí símú àti èyí tí ń mí jáde, ọba tó ṣẹ̀dá rẹ̀ tó ti mú tí ò ti fi tiẹ̀ ṣe, èyí tó dájú ni pé gbogbo ohun tó lè wù kó ní lọ́lá, a rí wípé ìṣẹ̀mí tí ò dáa náà nírú eléyìí tí ń lò. Bẹ́ẹ̀ bákan náà wasiqatu bihi, ẹ̀yẹn gbọ́dọ̀ ní ẹ̀mí ìgbára lọ́lọ́hun. Gbogbo ẹni tó bá ní ẹ̀mí ìgbára lọ́lọ́hun, irú wọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n ń lo ìṣẹ̀mí tó dáa, àwọn náà ni wọ́n wà nínú ipò tó dáa nínú ayé. Bẹ́ẹ̀ bákan náà wàrídọ̀ bi qada'ihi, gbogbo ẹni tí bá ti yọ́nú sí gbogbo ntọ́lọ́n bá kọ lákọọ́lẹ̀ fún ní ntọ́ bá ń kàn nínú ayé, gbogbo ẹni tó bá yọ́nú sí tó mọ̀ pé eléyìí èmi náà ní ọkàn lọ́lọ́run fi mú wá, tó yọ́nú sí tó sì gbà bẹ́ẹ̀ pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, tí ò rò sẹ́nìkan, irú àwọn ẹni bẹ́ẹ̀ làwọn ẹni tó jẹ́ pé wọ́n wà nínú ìṣẹ̀mí tó dáa nínú ayé. Bẹ́ẹ̀ bákan náà ìṣẹ̀mí tó dáa máa wá látara pé kéèyàn lálàáfíà. Nígbà míì èèyàn lè lówó lọ́wọ́ léyìí tí ó pọ̀ jaburata, ṣùgbọ́n nígbà tí àlàáfíà ò bá péye lágọ̀ọ́ ara rẹ̀, á rí wípé kò fẹ́ẹ̀ ní sàǹfààní fowó tó ní ìní, nítorí pé òun náà yóò máa fẹ́ kan tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé kọ́lọ́n kó gba owó tí ń bẹ lọ́dọ̀ òun yìí, kọ́lọ́n kó fi ṣàlàáfíà fún òun. Ìdán ìṣẹ̀mí tó dáa ń bẹ níbi wípé kí àlàáfíà máa bẹ nínú àgọ́ ara fún yàn. Bẹ́ẹ̀ bákan náà wal-hudu, Ìṣẹ̀mí tó dáa máa bẹ níbi pé kẹ́yàn ní ìfọ̀kànbalẹ̀, kó má sí nǹkan kankan tí ń dààmú rẹ̀, kó má sí nǹkan kankan tí ń ní lára. Kò rí ìnira látara àwọn ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ bákan náà kò rí ìnira látọ̀dọ̀ àwọn ọmọ, bẹ́ẹ̀ bákan náà kò rí ìnira látọ̀dọ̀ àwọn aládùúgbò, bẹ́ẹ̀ bákan náà kò rí ìnira látọ̀dọ̀ àwọn ẹni tó jẹ́ pé wọ́n jọ ń ṣe iṣẹ́ kan náà. Ìṣẹ̀mí tó dáa a máa wà níbẹ̀, nítorí pé gbogbo ìgbà tí èèyàn bá ti ń rí ìnira látọ̀dọ̀ àwọn ẹni tẹ́yàn ń bá ṣe, ẹ rí wípé ọkàn ò ní balẹ̀, inú wàhálà lolúwa rẹ̀ yóò máa wà lójoojúmọ́. Bẹ́ẹ̀ bákan náà tẹ́yàn ò bá sì rí ìfọ̀kànbalẹ̀ látara ìyàwó tẹ́yàn fẹ́ àbí látara ọmọ, á rí pé Olúwa rẹ̀ ìṣẹ̀mí rẹ̀ ò ní balẹ̀ bákan náà. Bẹ́ẹ̀ bákan náà ìṣẹ̀mí tó dáa a máa wà látara pé kí ilé tutù fún yàn, inú ilé ibi tẹ́yàn ń gbé, kẹ́yàn má máa rí wàhálà, kẹ́yàn má máa rí dààmú látara ara rẹ̀ àbí látara ọmọ àbí látara ìyàwó. Ìdán á rí wípé irú ẹni bẹ́ẹ̀ ó wà nínú ìṣẹ̀mí tó dáa ni. Wal-farhu bil-amali salih, kẹ́yàn wá níṣẹ́ tó dáa lọ́wọ́, iṣẹ́ tó dáa léyìí tó jẹ́ pé látara rẹ̀ náà ní fi ń gbọ́ bùkátà ara rẹ̀, náà ní fi ń gbọ́ bùkátà àwọn ìyàwó rẹ̀, náà ní fi ń gbọ́ bùkátà àwọn ọmọ rẹ̀, léyìí tó jẹ́ pé ó tún rí nínú rẹ̀ náà tuntun fi ń ṣàǹfààní fáwọn ẹni tí wọ́n kù díẹ̀ káàtó fún. A rí wípé ìṣẹ̀mí tó dáa ń bẹ ń bẹ bákan náà. Bí a bá wo Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga, nígbà tó Ọlọ́run fẹ́ júwe ìṣẹ̀mí tó dáa fún wa nínú Alukur'ani tí ń ṣe Kur'ani alápọ̀nlé, Ọlọ́run sọ fún wa ba'da a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní man amila salihan min dhakarin aw untha wa huwa mu'minun falanuhyiyannahu hayatan tayyiba walanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ní man amila salihan, gbogbo ẹni tó bá ṣe iṣẹ́ tó dáa kan, min dhakarin, ìbá àsọkùnrin ló ṣe é ni, aw untha, àbí obìnrin ni ó ṣe é, wa huwa mu'minun, ẹni tó ń wá jẹ́ni tó nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ìdán bàbá wo a rí wípé gbogbo iṣẹ́ tó dáa téèyàn bá fẹ́ ṣe láyé, a rí pé Ọlọ́run dè é mọ́lẹ̀ pẹ̀lú pé ká nígbàgbọ́ òdodo sóhun. Eléyìí náà ni ó jẹ́ ká máa rí ẹ̀san tí ń bẹ níbi dáadáa èyí tá a bá ṣe nínú ayé tá à ń bẹ nínú rẹ̀. Man amila salihan min dhakarin aw untha, ẹni tó bá ṣe dáadáa lọ́kùnrin lóbìnrin, wa huwa mu'minun, ó dẹ̀ nígbàgbọ́ òdodo sáwọ́ Ọlọ́run. Ọlọ́run ní falanuhyiyannahu hayatan tayyiba, Ọlọ́run ní á jẹ́ kó ṣe ìṣẹ̀mí tó dáa, ìṣẹ̀mí tó nítumọ̀, ìṣẹ̀mí tó jẹ́ pé àwọn èèyàn yóò máa fi tiẹ̀ fi tọrọ nínú ayé. Ọlọ́run ní irú ìṣẹ̀mí bẹ́ẹ̀ náà láàjẹ́ ó ṣe. Bẹ́ẹ̀ bákan náà walanajziyannahum ajrahum bi ahsani ma kanu ya'malun. Ọlọ́run ní tó bá dijọ́ alkiyama tá a bá fẹ́ ṣẹ̀san fún irú àwọn ẹni bẹ́ẹ̀, á wàá san ẹ̀san fún wọn ju dáadáa táwọn gan tí wọ́n ṣe lọ. Ẹni pé wọ́n rí dáadáa gbà lọ́dọ̀ àwa Ọlọ́run ju dáadáa táwọn gan tí wọ́n ṣe lọ nígbà tí wọ́n ń bẹ ní inú ayé. Qala Ibn Kathir rahimahullah, bí a bá wà fún àgbàtà mẹ́sí Ibn Kathir, wọ́n sọ fún wa kí ìkẹ́ Ọlọ́run kó máa lọ bá wa pé hadha wa'dun min Allahi ta'ala, eléyìí náà ni àdéhùn látọ̀dọ̀ Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga, liman amila salihan, fún gbogbo ẹni tó bá ṣe iṣẹ́ tó dáa. Wa huwa al-amal, òun náà ni iṣẹ́ kan èyí tó jẹ́ pé a ṣe pẹ̀lú wípé a fi tẹ̀lé tírà tọ́lọ́hun, yẹn ni pé iṣẹ́ tá à ń ṣe ni kò yapa sí alukur'ani tọ́lọ́hun gbé wá fún wa léyìí tí ń jẹ́ ìmọ̀nà fún wa, kò yapa sí alukur'ani ni. Bẹ́ẹ̀ bákan náà iṣẹ́ tá a ṣe yìí kò yapa sí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam èyí tó gbé wá fún wa. Min dhakarin, iṣẹ́ ìwá látọ̀dọ̀ ọkùnrin ni àbọ̀ wá látọ̀dọ̀ obìnrin ni, léyìí tó ti jẹ́ pé látọ̀dọ̀ ọmọ ànábì Ádámà ni, wa qalbuhu mu'minun billah, léyìí tó sì jẹ́ pé ọkàn rẹ̀ onígbàgbọ́ òdodo sí Ọlọ́run, bẹ́ẹ̀ bákan náà onígbàgbọ́ òdodo sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa anna hadha al-amal al-ma'mur bihi mashru'un min indillah, àti pé iṣẹ́ tó fẹ́ ṣe yẹn náà kó wá jẹ́ iṣẹ́ tó jẹ́ pé àwa Ọlọ́run la ṣe é lófin pé ká ṣe, látọ̀dọ̀ Ọlọ́run lọ́lọ́run ti yọ̀ǹda pé ká ṣe, bíi ká kírun, ká gbàwẹ̀, ká ṣe sàárà, ká ṣàánú àwọn ọmọ òrukàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn nǹkan iṣẹ́ olóore èyí tẹ̀yàn lè ṣe tẹ̀yàn fi lè rí àánú gbà lọ́dọ̀ Ọlọ́run. Bí an yuhyi, pẹ̀lú wípé Ọlọ́run ọba ọba tí ọlá rẹ̀ ga, Ọlọ́run yóò jẹ́ kó rí ìṣẹ̀mí èyí tó dáa ṣe nínú ayé. Bẹ́ẹ̀ bákan náà Ọlọ́run yóò padà wá san lẹ́san nígbà tí ó bá di ọjọ́ àlìkìyámà tó gbélé ayé rẹ̀ ṣe. Ọlọ́run yóò padà san lẹ́san èyí tó dáa ju dáadáa tó ṣe lọ nígbà tí ń bẹ ní ayé. Ẹ̀rí ìṣẹ̀mí tó dáa bákan náà tashmal wujuhu rahati min ayyi jihatin kana.
Àkójọ níbi kẹ́yìn rí ìfọ̀kànbalẹ̀ nínú gbogbo ààyè. À ń bẹnu ilé ni, kò rí ìfọ̀kànbalẹ̀. À ń bẹ níbi iṣẹ́ rẹ ni, kò rí ìfọ̀kànbalẹ̀. Orí ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ ọmọ, orí ìfọ̀kànbalẹ̀ látọ̀dọ̀ àwọn aládùúgbò tẹ́jọ́ ń gbé, gbogbo eléyìí á rí pé lára ìṣẹ̀mí tó dáa ni. Bí a bá wo ohun tí ó jẹ́ ìpìlẹ̀ dáadáa tá ń wí, òun náà ni tó jẹ́ pé bọ́bá tí bá ń ṣẹlẹ̀ sí yàn, á rí pé inú yàn yóò sì máa dùn sí. Ohun tó jẹ́ pé tójú bá rí, ojú yóò máa dunnú. Bẹ́ẹ̀ bákan náà, tẹ́tí bá gbọ́, etí gan fúnra rẹ̀, inú rẹ̀ yóò máa dùn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun náà ni ohun tá à ń pè ní ìṣẹ̀mí tó dáa, léyìí tó jẹ́ pé àwọn èèyàn yóò máa fi irú rẹ̀, wọ́n máa fi tọrọ níbi àlámọ̀rí wọn. Wal hayatu tayyibatu, bẹ́ẹ̀ bákan náà ìṣẹ̀mí tó dáa tá à ń wí, tashmal arrizq alhalal at-tayyib, ó kó ohun tí ń jẹ́ àrísìkí èyí tó lálàáfíà, àrísìkí èyí tó jẹ́ pé ó tọ́ látọ̀dọ̀ Ọlọ́run, tí í ṣe àwọn àrísìkí tí a kójọ gbà ná ẹ̀rú àbí èyí tí a kójọ gbà ná jàǹbá, léyìí tó jẹ́ pé àrísìkí tó má látọ̀dọ̀ Ọlọ́run, a rí pé ìṣẹ̀mí tó dá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà wal qana'atu, bẹ́ẹ̀ bákan náà kẹ́yàn ní ayọ̀ ọkàn, a rí wípé ìṣẹ̀mí tó dá ń bẹ́ẹ̀. Kẹ́yàn láyọ̀ ọkàn náà ní pé kẹ́yàn gbà fún Ọlọ́run ní ipò tọ́lọ́run bá kọ̀yàn sí, kẹ́yàn gbà fún Ọlọ́run lórí ìpín tọ́lọ́run bá pín fún yàn nínú ayé, kẹ́yàn gbà fún Ọlọ́run lórí ẹni tí fi ń gbọ́ bùkátà lórí ara rẹ̀ àbí lórí àwọn ọmọ rẹ̀ àbí lórí àwọn ìyàwó rẹ̀, kẹ́yàn gbà fọlọ́run látara rẹ̀, kẹ́yàn láyọ̀ ọkàn látara rẹ̀. Á rí i pé gbogbo ẹni tó bá nírú nǹkan bẹ́ẹ̀, irú wọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n wà nínú ìṣẹ̀mí tí ó da. Bẹ́ẹ̀ bákan náà wọ́n máa rí oríire gbà láti ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà wọ́n máa ṣe iṣẹ́ láti lè máa fi tẹ̀lé tọ́lọ́run, nítorí pé wọ́n mọ̀ pé ipò táwọn ń bẹ yìí, kò sí ẹnìkan tó gbé àwọn sí ipò ní tó ju Ọlọ́run ọba lọ. Wọ́n wá ní fi ìlànà tọ́lọ́run, wọ́n wá ní fi kalẹ̀. Wa min a'zamil asbabi allati, lára àwọn gbangban in tí ó lè ṣokùnfà kéèyàn fi lè ní ìṣẹ̀mí tó dáa nínú ayé, al-imanu billah, òun náà ní ká nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ẹ wá rí ìmánì yìí, nígbàgbọ́ òdodo tá à ń wí yìí, kò ń ṣe ká nígbàgbọ́ òdodo sọ́lọ́run nìkan ni. A rí i pé ká ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́run láwọn ìlànà mẹ́fà èyí tí wọ́n gbé kalẹ̀ fún wa. Al-imanu billah, a ní ìgbàgbọ́ òdodo sọ́lọ́run, a mọ̀ pé gbogbo àlámọ̀rí wa yányán, kò sí ẹnìkan tí ń tukọ̀ rẹ̀ tó ju Ọlọ́run ọba lọ. Kò sí ẹnìkan tó lè pé ó dáa fúnni nínú ayé yìí tó ju Ọlọ́run ọba lọ. Kò sí ẹnìkan tó lè dáàbò bò wá nínú ayé yìí tó ju Ọlọ́run ọba lọ. Ìmánì yìí gbọ́dọ̀ wà nínú ọkàn wa. Bẹ́ẹ̀ bákan náà al-imanu bil malaika, a gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sáwọn màláìka rẹ̀, a gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí wọn. Wọn ò kì í ṣe ọmọ Ọlọ́run, nítorí pé Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kul huwa Allahu ahad, dájúdájú Ọlọ́run tá a rí ní ọba yìí ọ̀kan ni, Allahu samad, Ọlọ́run náà lọ́ba tá a máa jí ronú kan. Mùsùlùmí bá jí yóò jí ronú kan Ọlọ́run. Ẹni tí ì ṣe mùsùlùmí náà bá jí yóò jí ronú kan Ọlọ́run ni. Lam yalid walam yulad, ọba tí ò bímọ tí ò sẹ́nìkan tó bí ni. Walam yakun lahu kufuwan ahad, kò wá sí ẹnìkan tó jẹ́ Ọlọ́run níbi ọ̀rọ̀ rẹ̀ ní, níbi iṣẹ́ rẹ̀ ní, níbi gbogbo ìtọ́lọ́run ṣe nínú ayé, á rí i pé kò sí ẹnìkan tó ṣe kíni tó jẹ́ Ọlọ́run. Ìdán á nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, á nígbàgbọ́ òdodo sáwọn màláíkà rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà á nígbàgbọ́ òdodo sáwọn tírà tó sọ̀kalẹ̀. A gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sí Al-Qur'an pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá, àti pé gbogbo ohun tí ń bẹ ń bẹ, á rí i pé òótọ́ ni gbogbo rẹ̀. A gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bákan náà a gbọ́dọ̀ nígbàgbọ́ òdodo sáwọn òjíṣẹ́ tọ́lọ́run rán níṣẹ́. Bẹ́ẹ̀ bákan náà ká wá nígbàgbọ́ òdodo sí ọjọ́ kẹyìn, lọ́jọ́ tó jẹ́ pé Ọlọ́run yóò padà ṣe ìdájọ́ gbogbo ohun tá a gbélé ayé wa ṣe. Bẹ́ẹ̀ bákan náà ká nígbàgbọ́ òdodo sí n tá a mọ̀ sí kádàrá, ìbá dáa ni ìbá kóró ni, ká sáà mọ̀ wípé látọ̀dọ̀ Ọlọ́run iná ni gbogbo rẹ̀ ti wá. Gbogbo ẹni tó bá nírú ìgbàgbọ́ báyìí, á rí i pé wọ́n lo ìṣẹ̀mí tó dáa, wọ́n lo ìṣẹ̀mí ìfọ̀kànbalẹ̀ nínú ayé wọn, léyìí tó jẹ́ pé wọn ò ní máa sá kíjokíjo, bẹ́ẹ̀ náà ni wọn ò ní máa ní lánìyàn yìí pé bóyá ẹnìkan ní í ṣe àwọn nínú ayé àwọn. Bẹ́ẹ̀ bákan náà wal amalu salih, ẹ wá rí ká nígbàgbọ́ òdodo nìkan yìí náà ò tó, àyàfi ká fi iṣẹ́ tó dáa ká fi pẹ̀lú ẹ̀. Gbogbo ẹni tó bá nígbàgbọ́ òdodo sọ́lọ́hun, ó gbọ́dọ̀ fi iṣẹ́ tó dáa kó fi pẹ̀lú ẹ̀. Méjèèjì yìí á rí pé náà ni ó jẹ́ kéèyàn ní ìṣẹ̀mí tó dáa nínú ayé. Bẹ́ẹ̀ bákan náà fal ìmánu sahih, ìnígbàgbọ́ òdodo ìtọ́lá làáfíà, ìnígbàgbọ́ òdodo yìí tí ó fi ẹsẹ̀ fi múlẹ̀ lọ́dọ̀ ẹni tó bá ní, A rí wípé yuthmiru al-amala salih, yóò máa jẹ́ kí irú ẹni bẹ́ẹ̀ kó ṣe iṣẹ́ yìí tí ó dá, kó ṣe iṣẹ́ yìí tọ́lọ́run lè tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ̀. Wa inda dhalika, láti bẹ̀ lọ, tatahaqqaqu al-hayatu tayyiba fi dunya, a rí pé ìṣẹ̀mí tó dáa yóò máa wá fún yẹn nínú ayé, léyìí tó jẹ́ pé èèyàn máa lo ìṣẹ̀mí tó dáa nínú ayé rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà, wal fawzu bil jannati fil hayati al-akhirah, olúwa rẹ̀ yóò padà wá di ẹni tí ó fi ọgbà àlìjẹ́nà yóò fi ṣe ibùdé sí nígbà tí ó bá di ọjọ́ àlìkìyàmọ̀. Ọgbà àlìjẹ́nà ní ó máa jẹ́ ń tá fi ṣẹ̀san fún irú ẹni bẹ́ẹ̀, sábà yìí nígbàgbọ́ òdodo rẹ̀ tó ní láyé àti iṣẹ́ tó dáa èyí tó ní, yóò lo ìṣẹ̀mí tó dáa láyé. Bẹ́ẹ̀ bákan náà, tó bá di ọjọ́ àlìkìyàmọ̀, yóò padà tó rí ìṣẹ̀mí tó dáa lò. Wa min asbabil hayati tayyiba, lára àwọn tí ó tún lè jẹ́ ká lo ìṣẹ̀mí tó dáa nínú ayé bákan náà, àrídọ̀, òun náà ni kẹ́yàn yọnu sí gbogbo ipò tọ́lọ́run bá kàkún, gbogbo ipò tọ́lọ́run bá fún yàn nínú ayé. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì lónìí tí wọ́n kúrò lórí ìlànà tọ́lọ́run látara àìyọnu sí tọ́lọ́run fún wọn ni, látara wípé wọ́n wo ẹni tó wà níwájú wọn, látara ọlá tọ́lọ́run dá fún wọn, wọ́n á wò ó pé níbi ẹ wo ibi táwọn wà, kò wá nílè jẹ́ kí wọ́n lè dúpẹ́ èyí tọ́lọ́run ṣe fún wọn, nítorí pé wọn ò wo ẹni tó wà lẹ́yìn wọn wò. Ìdán ẹ̀rídọ̀, ìyọnu sí ntọ́lọ́run bùn yàn nínú ayé yóò máa jẹ́ kéèyàn lo ìṣẹ̀mí tó dáa nínú ayé. Fala yumkinu fil hayati, fala yumkinu an tahsula as-sa'ada illa liman yu'minu billahi ta'ala. A lè róríire gbà nínú ayé tá a wà yìí o, àyàfi ká nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, nítorí pé ẹni tó lè fún wa lóríire ṣe nínú ayé, ẹni tó lè jẹ́ ká lo ìṣẹ̀mí tó dáa nínú ayé, òun náà ni Ọlọ́run. Àyàfi ká dúró ti Ọlọ́run ọba náà. Wa min al-imani billah, lára ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run tá ń wí, al-imanu bi qada'ihi wa qadarihi, lára rẹ̀ náà ni ká nígbàgbọ́ òdodo sí Ọlọ́run látara àwọn nǹkan tó bá fi kàn wá nínú ayé, nítorí pé tí Ọlọ́run bá kọ pé yóò kàn nìkan, èyí tó dájú ni wípé òun náà ní ọkàn, kò ní kan ẹlòmíì. Wàrídọ̀, bẹ́ẹ̀ bákan náà káyọ́nú sí ìpín tọ́lọ́run bá pín fún wa. Yaqulu nabiyyu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kọ́mọ lọ bá Anabi wa Muhammad. Anabi ní dhaqa ta'amal iman, ọmọ ti tọ́ adùn ìnígbàgbọ́ òdodo, ọmọ ti tọ́ wo. Talẹ́ni náà? Man radiya billahi rabban, ẹni tó gbà yìí pé Ọlọ́run iná ni Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ ti tọ́ adùn ìnígbàgbọ́ òdodo, irú ẹni bẹ́ẹ̀ ti tọ́ wo. Bẹ́ẹ̀ bákan náà, wabil islami dinan, ẹni tó yọ́nú sí ẹ̀sìn Islam pòun náà lẹ̀sìn, kò sí ẹ̀sìn míì mọ́ èyí tó yá sí nínú ayé yìí tó yàtọ̀ sí Islam, gbogbo ẹni tó bá yọ́nú sí bẹ́ẹ̀, irú ẹni bẹ́ẹ̀ náà mọ̀ ti tọ́ tí ń jẹ́ ìnígbàgbọ́ òdodo, irú ẹni bẹ́ẹ̀ náà mọ̀ ti tọ́ wo. Bẹ́ẹ̀ bákan náà, wa bi Muhammadin rasula, gbogbo ẹni tó bá gbà wípé Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ni Ọlọ́run fi ránṣẹ́, kò ń ṣe ọmọ Ọlọ́run, Ọlọ́run fi ránṣẹ́ ni látọ̀dọ̀ rẹ̀ láti lè wá ṣàlàyé ìlànà tó dáa àti èyí tí ó dáa fún àwọn ènìyàn, àti pé ẹni tó bá tẹ̀lé ìlànà tí Ọlọ́run, ọgbà àlìjẹ́nà náà ní ibùgbé wọn, ẹni tí ó bá wá tẹ̀lé ìlànà tí Ọlọ́run, inú náà láàyè wọn. Ànábì wá láti wá ṣàlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí fáwọn tá a jẹ́ àlìhùmà rẹ̀. Ìdán gbogbo ẹni tó bá nígbàgbọ́ bẹ́ẹ̀, irú wọn ti tọ́ tí ń jẹ́ ìnígbàgbọ́ òdodo, irú wọn ti tọ́ wò. Wal insanu labudda, bàbá wo ìṣẹ̀mí ayé tá ń lò yìí, èyí tó dájú ni wípé labudda an ya'ti lil insanu fi hadhihi al hayat, ilé ayé yìí kò lè máa lọ lójú kan náà, ìjọ kárí gbádùn, ìjọ kárí dùnú, ìjọ kárí ohun tí ó bà wá nú jẹ́. Eléyìí hadhihi sunnatun kauniyya, a rí i pé bọ́lọ̀ ti ṣe dá ayé nìyẹn. A lè máa bẹ nínú ìgbádùn títí lọ, a lè máa bẹ nínú ẹ̀rín títí lọ. Ọlọ́run yóò padà máa gbé àwọn àsìkò kan wá tí ó máa bà wá nínú jẹ́. Báwọn àsìkò òní bá dé, kí ni tó yà á máa sọ? Kò yá fẹnu wá fi sọ ní tí ọ̀dà sí nkíyà Ọlọ́run èyí tó ṣẹ̀dá wa. Ó yẹ ká lè ṣọ́ ẹnu wa, kó má jẹ́ pé ẹnu wa tá a bá fi ń sọ tí ọ̀dà nínú òní jẹ́ kárí ládá èyí tí ọ̀rọ̀ máa dánwò tọ́lọ́run fi kàn wá ní. Léyìí tó jẹ́ pé yóò jẹ́ ká pòfò ládá tó yẹ ká gbà níbẹ̀, léyìí tá a pòfò rẹ̀. Ìdán a gbọ́dọ̀ ṣọ́ ẹnu wa nígbà tí àdánwò bá dé, nítorí wípé bá a ti ṣe wà nínú ayé, a máa ríre, bẹ́ẹ̀ bákan náà a sì máa rí ohun tí yóò máa bà wá nínú jẹ́. Fa in lam yarda bil qada wal qadar, gbogbo ẹni tí ó bá ti wá yọ́nú sí ìpín tá a pín fún nínú ayé, níbi àdánwò tí ń kààyàn nínú ayé, léyìí tí bá ń burú ń bẹ̀, léyìí tí máa ń burú jù nínú àdánwò, a rí pé bẹ́ẹ̀ náà láti máa sọ ìsọkísọ sí Ọlọ́run.
Ìdán irú ẹni bẹ́ẹ̀ halaka, irú ẹni bẹ́ẹ̀ yọ parẹ́, nítorí pé gbogbo tó bá ti mú yẹn sọ̀rọ̀ tí ó dá síwájú Ọlọ́run, èyí tó dájú ni wípé Olúwa rẹ̀ ti ṣetán láti parẹ́ ni, àbí ká tiẹ̀ sọ wípé Olúwa rẹ̀ ti parẹ́ ni. Nítorí pé eléyìí náà ni ò ní jẹ́ kẹ́yìn dá Ọlọ́run ọba mọ̀ ní Ọlọ́run, iná ni ó tún jẹ́ kẹ́yìn jáde kúrò lórí ìlànà tí Ọlọ́run. Èèyàn máa wá tọ, èèyàn máa wá lé ẹni tí ò tiẹ̀ tó Ọlọ́run rárá, àbí lára ń tọ́lọ́run dá, iná lẹ́yìn máa wá mú tẹ́yìn ó wá dìrọ̀ mọ́, bóyá pé òun ni ó ṣe kíni, èyí ló lè gbé ìnira tó kàn wá ní, bóyá òun ló lè gbé kúrò, léyìí tó sì jẹ́ pé irọ́ ni. Èyí tó yẹ kí àwa mùsùlùmí ká mọ̀ ní wípé títóbi fún Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga o. Ọlọ́run ọba ò ní ṣe nǹkan kankan kó kà ṣe lásán. Gbogbo ẹni tọ́lọ́run bá gbàdánwò bá nínú ayé, ó lè jẹ́ pé látara àdánwò ni nítorí àti débi gíga rẹ̀ ni. Ìdán Ọlọ́run ò ní dédé gbé àdánwò wá kọjá pé Ọlọ́run fi gbèrò pé ká burú sáà kan náà kọjá pé burú pọ́nbélé. Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀. Látara àdánwò á rí wípé oore máa ń bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà, àbí ká tẹ̀ sọ pé òun gan iná ló fi pọ̀ jù. Torí pé Al-Qur'ani ní inna ma'al usri yusra, lẹ́yìn ìnira ìdẹ̀kùn ni, lẹ́yìn tí ń túmọ̀ sí pé àti ìnira àti ìdẹ̀kùn ni wọ́n jọ wà pọ̀ ni. Ẹnu pé kẹ́yìn ṣe sùúrù ni fásitì gbà tí ìnira ní dé, ẹ rí i pé tí ìnira ní bá kúrò lẹ́ẹ̀kan náà, ìdẹ̀kùn ni ó ṣe kíni, ìdẹ̀kùn náà ni ó wà, nítorí pé àdéhùn ni eléyìí láti ọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà wal khair, bá a bá wo oore, á rí wípé ọ̀pọ̀lọpọ̀ oore ní bẹ níbi àdánwò èyí tọ́lọ́run bá fi kan àwa ènìyàn, léyìí tó jẹ́ pé à ń rí nírì wípé aburú ni. Qala ta'ala, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé kutiba alaykumul qitalu wa huwa kurhun lakum. Àṣẹ lọ́rọ̀ yẹn fún yín pé kẹ́ ẹ jagun sójú ọ̀nà ti Ọlọ́run, léyìí tó sì jẹ́ pé àwa Ọlọ́run mọ̀ wípé ntí ẹ̀fẹ́ ni tí a pa yín láṣẹ rẹ̀ yìí, pé kẹ́ ẹ jagun sójú ọ̀nà ti Ọlọ́run. Ọlọ́run wa ni wa asa an takrahu shay'an wa huwa khayrun lakum. Ó súnmọ́ kẹ́ ẹ kórìíra nǹkan nígbà míì, ó súnmọ́ kẹ́ ẹ má fẹ́ nǹkan nígbà míì, léyìí tó jẹ́ pé ntẹ́ ẹ̀fẹ́ yẹn khayrun lakum, oore ló padà jẹ́ fún yín. Wa asa an tuhibbu shay'an, ó sì ṣeé ṣe kẹ́ ẹ nífẹ̀ẹ́ sí nǹkan míì nígbà míì, léyìí tó jẹ́ pé ntẹ́ nífẹ̀ẹ́ sí yẹn kọjá pé aburú ló padà wá ní ó padà jáde gbabẹ̀. Ẹ̀rí, torí pé oore a máa bẹ nínú ibi, bẹ́ẹ̀ bákan náà ibi a máa bẹ nínú oore nígbà míì. Wallahu ya'lamu wa antum la ta'lamun. Dáadájú Ọlọ́run ọba mọ̀, ṣùgbọ́n ìyẹn ọmọ ìdá ènìyàn náà lè mọ̀ nǹkankan. Á rí i pé ní òkùnkùn iná ni àwọn ọmọ ìdá ànábì Ádámà, nínú òkùnkùn ni à ń bẹ. Gbogbo ntọ́lọ́run bá tò fún wa nínú ìṣẹ̀mí wa, ó yẹ ká lè gbà, ká lè yọ́nú sí i, ká mọ̀ pé eléyìí ńlá tọ̀dọ̀ Ọlọ́run ẹni ó ti wá. Gbogbo tá a bá ti yọ́nú sí bẹ́ẹ̀, a rí i pé a máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí èyí tí ó dáa. Àmọ́ tá a bá ti yọ́nú sí, àyọ́nú sí wa nì iná ni ó jẹ́ ká máa wá ọ̀nà àbáyọ gba ọ̀nà bòmíì tí í ṣe ọ̀nà èyí tí Ọlọ́run ọba tó ṣe é lófin, léyìí tá a fi lè ṣe ìwòsàn tí ó bá dé bá wa nínú ìgbà. Bẹ́ẹ̀ bákan náà yóò jẹ́ ká mú un tí ò tó àbí lára ń tọ́lọ́run dá, yóò jẹ́ ká mú un gẹ́gẹ́ bí ohun tá a máa gbára lé àbí gẹ́gẹ́ bí ohun tá a máa gbẹ́kànlé, bóyá òun ló lè bá wa yanjú ìṣòro wa, léyìí tó sì jẹ́ wípé Ọlọ́run nìkan náà ń ló yẹ kí a dojú gbogbo ohun tó bá jẹ́ ìṣòro wa, èyí náà nìkan ló yẹ ká dojú rẹ̀ kọ. Gbogbo wa tá a bá ti ń ṣe bẹ́ẹ̀, a rí i pé a máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí èyí tí ó dáa nínú ayé wa. Bẹ́ẹ̀ bákan náà, wa min asbabil hayati tayyiba, lára ìṣẹ̀mí tó dáa nínú ayé bákan náà, at-tawakkulu ala Allah, òun náà ní ìgbáralé Ọlọ́run. Gbogbo ìgbà tẹ́yìn bá ti ní ìgbáralé nínú Ọlọ́run, irú ẹni bẹ́ẹ̀ yóò máa lo ìṣẹ̀mí ní ìṣẹ̀mí èyí tí ó dáa. Qala Allahu ta'ala, Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga sọ báyìí pé wa man yatawakkal ala Allah, gbogbo ẹni tó bá gbára lọ́lọ́run, fahuwa hasbuhu, dáadájú Ọlọ́run yóò tó fún irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá gbára lọ́lọ́run, Ọlọ́run tó fún wọn. A rí pé gbogbo ń tà ń gbára lé lẹ́yìn Ọlọ́run, a rí wípé à ń tara wá dànù lásán ni, nítorí pé Ọlọ́run tó ṣẹ̀dá wa ẹ̀yin náà ni ọba tó jẹ́ pé ó lè mójútó wa, ló sì lè yanjú àlámọ̀rí wa. Ìdánì gbogbo tó lè wò dé bá wa nínú ìgbà, ẹ jẹ́ ká dìrọ̀ mọ́ Ọlọ́run. Eléyìí náà ni ó jẹ́ kí a lo ìṣẹ̀mí èyí tí ó dáa, kí Ọlọ́run bá dákun mọ́sẹ̀ fún wa ní ìṣẹ̀mí tó dáa, Ọlọ́run fún wa lò nínú ìgbésí ayé wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون.
ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Alhamdulillah, thumma salatu wassalamu al-atamman al-akmalan ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi al-akhyar wa sallama tasliman kathira. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Annabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Annabi wa Muhammad àti òun àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sahaba àti gbogbo àwa náà tá a wà lórí ìlànà Annabi wa Muhammad títí lọ di ọjọ́ alkiyama. Àdápẹ́dà orí àsàlát Ọlọ́run ṣe ní èrè ń jẹ́ ayé talkiyama fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìrẹ́ ọmọ yá mi nínú Islam tó láǹfààní láti máa wò wá, tó láǹfààní láti máa gbọ́ wa ní dèdè àkókò yìí, a rí wípé àkọlé ọ̀rọ̀ wa òun náà ni alhayatu at-tayyiba, ìṣẹ̀mí tó dáa nínú ayé. Ṣé ìṣẹ̀mí tó dáa ṣé látara owó ni? Ṣé ìṣẹ̀mí tó dáa ṣé látara ilé tó dáa ni? Ṣé ìṣẹ̀mí tó dáa látara pé kí ọkàn wa balẹ̀ ni? Àbí ká ní iṣẹ́ tó dáa lọ́wọ́ ni? Àbí ká ní àwọn ọmọ tí wọ́n fi wá lọ́kàn balẹ̀ ni? A rí wípé a ti sọ èyí tí ó pọ̀ fún wa léyìí tí a fi mọ̀ wípé bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lo ìṣẹ̀mí tó dáa nínú ayé, a rí wípé ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, ìtẹ̀lé tí Ọlọ́run, gbogbo àwọn nǹkan wọ̀nyí iná ni ó jẹ́ ká lè lo ìṣẹ̀mí tó dáa nínú ayé. Nítorí pé kò sí àǹfààní nínú owó àbí dúkìá àbí ipò tẹ́yàn wà nínú ayé tẹ́yàn ò fi dá Ọlọ́run ọba mà, á rí i pé kò sí àǹfààní kankan níbẹ̀. Nítorí pé ayé tá à ń bẹ yìí, a wá láti wá ṣiṣẹ́ ayé ibi tá a máa gbé títí lọ ni. Lópin ìgbà tá a bá ti wá wà nínú ayé, tá a bá ti gba tọlọ́run, tá a sì ṣe tọlọ́run nígbà tá à ń bẹ láyé, èyí tó dájú ni wípé láti lè wá ráàyè tó dáa dé sí nígbà tí ó bá di ọjọ́ àlùkìyámà, á rí wípé ohun tí yóò padà burú jọjọ ni. Lára àwọn tó lè mú ìṣẹ̀mí tó dáa fún yàn wá fún yàn nínú ayé, at-tawakkul ala Allah, ìgbára lọ́lọ́run ni. Bá bá ti gbára lọ́lọ́run nínú ayé, ó rí wípé gbogbo àlámọ̀rí rẹ̀ tó bá ti fi fún Ọlọ́run nínú ayé, ó rí pé kò sí nǹkan kankan tí ó máa dẹ́rù bà ẹ́, kò ní sí nǹkan kankan léyìí tó máa wá rí wípé bóyá kò tó lọ́dọ̀ rẹ̀. Èyí tó bá wá rí pé kò tó yẹn, ó máa mọ̀ wípé kò tí ì tásìkò tọ́lọ́run fẹ́ ṣe fún ọ ni. Ò ní torí rẹ̀ kó ba ọmọlúwàbí rẹ̀ kó bàjẹ́. Látara kíni? Látara ìgbára lọ́lọ́run ọba rẹ̀, ó máa lo ìṣẹ̀mí tó dáa. Bẹ́ẹ̀ bákan náà, ó máa láníyàn tó dáa sí nkíyà Ọlọ́run ọba, ọba tó ṣẹ̀dá rẹ̀. Bọ́ ọba ń béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀, bí ọba tí ì ṣe, á máa mọ̀ pé kò tí ì tásìkò èyí tọ́lọ́run ó fi ṣe fún ọ ni. Ó tún máa ronú bákan náà yìí pé bóyá àsìkò tóun béèrè ìbọ́lọ́run bá fóun, bóyá ó súnmọ́ kóun padà wá fi di ẹni tí ò ní fi mórè fún Ọlọ́run ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdán àwọn ọmọ èdè ènìyàn gbọ́dọ̀ ní ìgbáralé nínú Ọlọ́run, nítorí wípé Ọlọ́run gan ọba, ọba tí ọlá rẹ̀ ga, ó pè wá lọ síbi pé ká ní ìgbáralé nínú òun. Bẹ́ẹ̀ bákan náà, ká má níran kan kankan sọ́dọ̀ ẹnìkan àyàfi lọ́dọ̀ òun Ọlọ́run gan fúnra rẹ̀, nítorí pé Ọlọ́run gan fúnra rẹ̀ náà ni ọba tí ó ń tọ́ wa, ọba tí ń rè wa, ọba tí ń dáàbò bò wá, òun náà ni Ọlọ́run. Walhidayatu walwiqayatu, bàbá wo ohun tí ń jẹ́ ìmọ̀nà àti ìṣọ́, á rí i pé kò ní tìbì kan wá tó ju ọ̀dọ̀ Ọlọ́run ọba lọ. Ẹni tó lè fi ọ̀nà fi mọ ọmọ èdè ènìyàn nínú ayé, òun náà ni Ọlọ́run. Ẹni tó lè fi ọ̀nà fi mọ̀ wá nínú ayé, Òun náà ni Ọlọ́run. Ìdání Ọlọ́run nìkan náà ló yẹ ká gbára lé. Ẹni tó lè ṣọ́ wa nínú ayé wa, òun náà ni Ọlọ́run. Ọlọ́run ọba nìkan náà ló yẹ ká gbára lé. Qala an-nabiyyu sallallahu alayhi wa sallam, Anabi wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa lọ bá, anabi ní man qala idha kharaja min baytihi bismillah tawakkaltu ala Allah wala hawla wala quwwata illa billah, yuqal kufita wa wukita wa tanaha anhu Shaitan. Anabi wa Muhammad tí ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run tí ń bẹ fún, anabi ní gbogbo ẹni tó bá jáde nínú ilé rẹ̀ tí ó wí gbólóhùn bismillah, pẹ̀lú orúkọ Ọlọ́run náà ni mo fi jáde, tawakkaltu ala Allah, mo gbára lé Ọlọ́run ọba náà, la hawla wala quwwata illa billah, kò sí tí kò sọ́gbọ́n kò ságbára àyàfi Ọlọ́run. Gbogbo ẹni tó bá jẹ́ pé wí gbólóhùn ní nígbà tó fẹ́ jáde nínú ilé, wọ́n á máa wí fún irú ẹni bẹ́ẹ̀ wípé a ti tó ọ, a sì ti ṣọ́ ọ. Bó ti ṣe ń lọ yìí, ìwọ àti èṣù ẹ̀ níjọ pàdé. Bàbá ń lọ lọ́nà kan, èṣù ọ yà fún ọ ni. Ìdán a máa gbé èṣù, a máa gbé jìnnà sí ọ. Ìdán ẹni tó tó fún yẹn láti ṣọ́ yẹn, ẹni tó tó fún yẹn láti lè dáàbò bò yẹn, òun náà ni Ọlọ́run, òun náà ló yẹ ká gbára lé. Gbogbo àtàbá ti ń gbára lọ́lọ́run, a máa ṣẹ̀mí ní ìṣẹ̀mí ìtì ọ̀dà. Wa min al-asbab, lára àwọn tí ó lè jẹ́ ká ní ìṣẹ̀mí tó dáa nínú ayé, dhikrullah ta'ala, ìmá ṣèrántí Ọlọ́run ní gbogbo ìgbà. Wa fi kulli shay'in lahu aya, nínú gbogbo nǹkan láti lè máa rántí Ọlọ́run. Bá ọba wo sánmọ̀ tọ́lọ́run dá yìí, ọmọ tara rẹ̀ mọ̀ yí pé Ọlọ́run ọba tó tóbi ni, ọba ọlá ni, ọba àkẹ́ ni. Bá ọba wo ilẹ̀ tọ́lọ́run dá yìí, ọmọ tara rẹ̀ ọmọ mọ̀ pé ẹni tó dá ilẹ̀ yìí látijọ́ tó ti dá, a sì ń rìn lórí rẹ̀, àwọn mọ́tò ń lọ lórí rẹ̀, à ń rinṣẹ́ lórí rẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, à ń kọ́lé lórí rẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn nǹkan mèremère lóríṣiríṣi èyí tá à ń ṣe lórí rẹ̀. A gbọ́dọ̀ máa mọ̀ pé ẹni tó ṣe eléyìí, ọba kan ni tó jẹ́ pé ó ní agbára láti lè fi fìyà fi jẹ́rú rẹ̀ nígbà tí wọ́n bá fi ìlànà tiẹ̀ kalẹ̀ àbí tí wọ́n bá tẹ̀lé ìlànà rẹ̀. Ìdán ká máa ṣèrántí Ọlọ́run nínú gbogbo nǹkan. Ìmáa ṣèrántí Ọlọ́run nínú gbogbo nǹkan, a gbọ́dọ̀ máa ṣèrántí Ọlọ́run nínú gbogbo nǹkan, nítorí pé nínú gbogbo nǹkan náà làmì Ọlọ́run bẹ. Ṣùgbọ́n àwọn ẹni tí wọ́n bá jẹ́ ẹni tó ní làákàyè àti àwọn ẹni tí wọ́n nífẹ̀ẹ́ sí Ọlọ́run ni wọ́n máa tara àwọn àmì kọ̀ọ̀kan, wọ́n máa fi gbé títóbi fún Ọlọ́run. Ìdán ìṣẹ́mi wa yóò máa dá bidhikirillah, níbi ìmáa rántí Ọlọ́run. Ala bidhikirillah tatma'innul qulub. Níbi ìmáa ṣèrántí Ọlọ́run náà láàfin máa nífọ̀kànbalẹ̀ nínú ọkàn. Níbi ìmáa ṣèrántí Ọlọ́run, ọkàn wa yóò máa balẹ̀. Bí nǹkan kan bá ń pa àwọn èèyàn láyà àbí tí ń ba àwọn èèyàn lẹ́rù, ẹ rí i pé gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣe ìrántí Ọlọ́run, ẹ rí i wípé nínú ìfọ̀kànbalẹ̀ ni wọ́n yóò máa bẹ, sábà wípé wọ́n gbá Ọlọ́run ọba, wọ́n gbá a mú ní olùgbẹ́kẹ̀lé wọn. Bẹ́ẹ̀ bákan náà, ọkàn wa yóò wà kúrò níbi ìdàrúdàbò, ìbẹ̀rù. Ọkàn wa kúrò níbẹ̀, léyìí tó jẹ́ pé kò ní sí tí ń jẹ́ ìbẹ̀rù kan nínú ọkàn wọn. Qala Allahu ta'ala alladhina amanu wa tatma'in qulubuhum. Àwọn tó jẹ́ pé wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run tí wọ́n sì ní ìfọ̀kànbalẹ̀ nínú ẹ̀mí wọn. Bidhikirillah, ala bidhikirillahi tatma'innul qulub. Dájúdájú pẹ̀lú ìmọ̀ ṣèrántí Ọlọ́run iná la fi lè ní ìfọ̀kànbalẹ̀ nínú ẹ̀mí wa. Wallahu ta'ala, bí a bá wo Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga, a rí pé níbi ìmọ̀ ṣèrántí Ọlọ́run yìí, a rí pé Ọlọ́run ò gbé àlà kan pàtó kalẹ̀ pé ibi ìmọ̀ ṣèrántí Ọlọ́run àlà báyìí náà ni mo fi kalẹ̀ fún. Bẹ́ẹ̀ bákan náà, Ọlọ́run ò wá wa ní ìṣọ́rí níbi wípé ká fi ìmọ̀ pé òun, ká fi òun kalẹ̀, ká má bẹ̀ òun. Ọlọ́run ni ud'uni astajibu lakum, ẹ pè mí, èmi Ọlọ́run yóò dá yín lóhùn. Gbogbo ìgbà náà lọ́lọ́run fi ń fẹ́ pé ká súnmọ́ òun. Gbogbo ìgbà náà lọ́lọ́run fi ń fẹ́ pé kí á wà lórí ìlànà tòun, ká wà lórí pé à ń ké pe òun, ká sì wà lórí pé à ń bẹ̀rù òun. Ẹ̀rí. Wa hunaka talazumu bayna adh-dhikri wa bayna al-awqati wal-ahwal. Nígbà míì a máa rí àwọn ìbáṣepọ̀ àti ìrẹ́pọ̀ láàrin ìpèpè sójú ọ̀nà tí Ọlọ́run, láàrin àdúrà tá a máa ṣe àti láàrin àwọn àkókò èyí tó yẹ ká ti máa ṣe àdúrà ní nígbà míì, àti bákan náà níbi àwọn ìṣesí tó yẹ kí a wà nígbà tí a bá fẹ́ máa pe Ọlọ́run, níbi àwọn ìṣesí èyí tó jẹ́ pé àwọn ọmọ èdè ènìyàn ẹ máa ré kọjá lórí wa nínú ìṣẹ̀mí wa èyí tá ń lò nínú ayé. Nítorí pé àwọn ìṣesí wọ̀nyí àti àwọn àkókò wọ̀nyí Yóò máa mú ìrántí Ọlọ́run nígbà tí àwọn ìṣesí àti àwọn àkókò ní pẹ̀lú àwọn nǹkan tí bá ń kànyàn níbi àwọn ìṣesí kọ̀ọ̀kan àti àwọn àkókò kọ̀ọ̀kan, yóò máa mú ìrántí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà yóò ṣe lójú kòkòrò níbi ìmáa képe Ọlọ́run. Ya ayyuhal ladhina amanu, Ọlọ́run ní ẹ̀yin tẹ́ nígbàgbọ́ òdodo, udhkurullaha dhikran kathira, ẹ máa rántí Ọlọ́run ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bákan náà ẹ máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run láàárọ̀ àti ní ìrọ̀lẹ́ àti lálẹ́, gbogbo ìgbà náà ni kẹ́ máa fi ṣe kíni, kẹ́ máa fi ṣàfọ̀mọ́ fún Ọlọ́run, nítorí pé gbogbo ntọ́lọ́run dá yányán èyí náà ní ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run gbé e pamọ́ fún àwa ènìyàn nítorí kó ba lè máa jẹ́ ìsinmi fún wa, nítorí tó bá jẹ́ pé gbogbo ohun tí ń bẹ nínú ayé yìí náà ni wọ́n máa ṣàfọ̀mọ́ léyìí tó jẹ́ pé a máa gbọ́, a rí wípé a ní nífọ̀kànbalẹ̀ nínú ayé. Ṣùgbọ́n Ọlọ́run gbé gbogbo àwọn ohun yìí, Ọlọ́run ó gbé e pamọ́ fún wa nítorí ká ba lè, nítorí fún ìsinmi wa àti fún ìrọ̀rùn wa nínú ayé yìí tí à ń bẹ yìí ni. Wa qala subhanahu, Ọlọ́run bọba tí ọlá rẹ̀ ga tó sọ yìí pé fasubhanallah, mímọ́ fún Ọlọ́run. Ìdẹ́n a máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run nígbà tí a bá jí láàárọ̀. Bẹ́ẹ̀ bákan náà a máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run nígbà tí ó bá di ọwọ́ ọ̀rọ̀lẹ́. Bẹ́ẹ̀ bákan náà a máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run lákòókò ọ̀sán, lásìkò àyílà. A máa ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ní gbogbo àwọn àsìkò wọ̀nyí. Walahul hamdu fi samawati wal ardi, nítorí pé tí Ọlọ́run ní ẹ̀yìn àti ọpẹ́, ọba tó jẹ́ pọ̀ náà ló ní sánmà àti ilẹ̀. Bẹ́ẹ̀ bákan náà tí Ọlọ́run ní ẹ̀yìn àti ọpẹ́ ní àsìkò ìrọ̀lẹ́, bẹ́ẹ̀ bákan náà ní àsìkò ọ̀sán. Bí ọmọ ìdẹ́ ènìyàn bá wá fọ́nú fọ́ra an dhikrillah, níbi àti máa pèrè Ọlọ́run, níbi àti máa yin Ọlọ́run, níbi àti lè máa gbé ògo fún Ọlọ́run, fala tama'ninata lahu, irú ẹni bẹ́ẹ̀ ẹ rí wípé bó ti ṣe lè wò ní owó tó nínú ayé, bó ti ṣe lè wò nípò tó nínú ayé, fala tama'ninata lahu, kò ní sí ìfọ̀kànbalẹ̀ fún irú ẹni bẹ́ẹ̀. Àkàìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní owó nínú ayé yìí tó jẹ́ pé kò sí nǹkan kankan èyí tó tún kù tí wọn ò ní nínú owó tó ń ti bẹ́ẹ̀ náà ọkàn wọn ò balẹ̀ látara kíni, látara wípé wọn ò tẹ̀lé ti Ọlọ́run nínú ayé wọn. Bẹ́ẹ̀ náà lẹ́sìn rẹ lómi lè tó jẹ́ pé kò ní nǹkan lọ́wọ́, ìbáyìí tí ó fi máa jẹ, tí ó fi máa gbọ́ bùkátà tí àtàwọn ọmọ rẹ̀ àti àwọn ìyàwó nìkan náà ńlọ ní lọ́dọ̀ rẹ̀, tọ́kàn rẹ̀ tún padà wá balẹ̀ ju ẹni tó kó àkàìmọye mílíà tó kó jọ lọ, látara wípé òun ní Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tí mílíà ń bẹ lọ́dọ̀ rẹ̀ ni a rí wípé òun ọ̀dá Ọlọ́run ọba mà. Bẹ́ẹ̀ bákan náà yóò ní ìgbàláyè níbi ọkàn rẹ̀, yóò ní ìgbàláyè níbi ọkàn rẹ̀. Bẹ́ẹ̀ bákan náà yóò máa sẹ̀mí ní ìsẹ̀mí èyí tí ó dá. Ìdán gbogbo ẹni tó jẹ́ pé kò ní Ọlọ́run léyìí tí ń ṣẹ̀mí tá a rí wípé ń lo ilé tó dáa, ó ń lo ọkọ̀ tó dáa, ó ń lo aṣọ tó dáa, ó ń jẹun tó dáa, gbogbo àsìkò tó bá fẹ́ láti jáde kúrò nínú ìlú rẹ̀ lọ sí ìlú òdì kejì, ó láǹfààní láti ṣe bẹ́ẹ̀, owó tí ó fi ṣe bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ rẹ̀, gbogbo ohun tí ń jẹ́ ìṣẹ̀mí ayé yìí náà ní ń bẹ lọ́dọ̀ rẹ̀. Àmọ́ bí ó bá ti sí tọ́lọ́run níbẹ̀, ká máa mọ̀ pé ìṣẹ̀mí lásán ni. Nítorí pé tá a bá wo Ọlọ́run tí ọlá rẹ̀ ga, Ọlọ́run ní wa man a'rada an dhikri, gbogbo ẹni tó bá ti ṣẹ́rí kúrò níbi ìrántí tèmi Ọlọ́run, fa inna lahu ma'ishatan danka, Ọlọ́run ní gbogbo ìṣẹ̀mí tí ó bá lò nínú ayé, àwọn èèyàn kàn lè máa rí nírìí pé ń gbádùn nínú ayé, ìṣẹ̀mí tí ó da, ìṣẹ̀mí tó burú nínú rẹ̀ níbẹ̀ o. Ẹ̀rí. Wa min asbabil hayati tayyiba, lára tí ó lè jẹ́ ká tún lò ìṣẹ̀mí tó da nínú ayé, lára rẹ̀ náà ni ká ní ìgbàláyè nínú ọkàn, ká má jẹ́ ẹnìkan tó jẹ́ pé ọkàn wa yóò kàn fún pínpín, kò ní láàyè láti lè gba àwọn èèyàn mára àbí láti lè gba ọ̀rọ̀ Ọlọ́run mára, léyìí tó jẹ́ pé bàbá ti gbọ́rọ̀ Ọlọ́run kọ́lọ́ ní àṣẹ nǹkan kankan, léyìí tó jẹ́ pé ọkàn wa ò ní fúyẹ́ láti ṣe nǹkan náà, àbọ́kàn wa ò ní dùn láti ṣe nǹkan ni. Ẹ̀rí. Inna hayatal mu'min, bí a bá wo ìṣẹ̀mí àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, mali'atun, á rí i pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìnira níbi àwọn àṣẹ èyí tọ́lọ́run pa wá ipe ká ṣe, àti lára àwọn ọ̀rọ̀ yẹn tọ́lọ́run èyí tó yá ṣe, ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ wá rí gbogbo àwọn nǹkan tó jẹ́ ìnira yìí èyí tọ́lọ́run ní àṣẹ yìí, bíi pé ká kírun, ká yọ zàká nínú owó, ẹ rí i pé ọmọ ìdá ènìyàn ó fẹ́ ìsinmi fún ẹ̀mí ara rẹ̀ ni, pàápàá jùlọ tá a bá wo ìrun àsùbá alápèjúwe, a rí pásìkò òní ọmọ ìdá ènìyàn fẹ́ pé kó máa sùn lásìkò òní ni, kó wá dìde lásìkò òní láti lọ jẹ́ pé ètò Ọlọ́run, eléyìí náà ni ń tọ́ da. Ẹ rí.
Ìdání gbogbo àwọn nǹkan tí ó jẹ́ ìnira lára àwọn ìtọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ tá à ń padà rí àwọn nǹkan tí ó fẹ́ máa mú ìnira díẹ̀díẹ̀ lọ́wọ́, bíi ká jí lásùbà ká lọ kírun, bíi ká yọ zàká fún àwọn èèyàn, ká fowó wa fi ṣe sàrà fún àwọn èèyàn, bíi ká gbàwẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìnira tí ń bẹ ń bẹ kò sí ní tí ó máa sọ di ìdùnnú fún wa bí kò ṣe pé mímọ̀ ṣe é ní. Bá a bá ti ń ṣe, a máa rí ìdùnnú, a sì máa ní ìṣẹ̀mí tó dáa látara wípé à ń ṣe ntọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ yìí, bọ́fẹ́ bọ́jẹ́ wípé à ń rí àwọn ìnira kan nínú ẹ̀. Lidha talaba dhalika Musa, lidha lọ́fà á rí wípé anabi Musa talaba dhalika min rabbihi, ó tọrọ lọ́dọ̀ Ọlọ́run ipe kí Ọlọ́run kó ṣe kíni, ipe kí Ọlọ́run kó fi ìgbàláàyè sínú ọkàn òun. Wallahu ta'ala imtanna ala nabiyyi sallallahu alayhi wa sallam. Bí a bá wo Ọlọ́run, ó fi ìgbàláàyè nínú ọkàn, ó fi dá Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi dá lọ́lá. Faqala subhanahu, Ọlọ́run wa ń sọ wípé alam nashrah laka sadrak, ìrẹ́ Anabi wa Muhammad, ṣe bí àwọ Ọlọ́run ṣáà ti fẹ́ ọkàn rẹ, a ti ṣe ọkàn rẹ ní tí a fi ìgbàláàyè sínú rẹ̀, a fi ìmọ́lẹ̀ àwọ Ọlọ́run a fi sínú ọkàn rẹ léyìí tó jẹ́ pé orí tí ń jẹ́ òótọ́, ọmọ yìí pé òótọ́ ni ó sì gbámú láti lè máa ṣàlàyé rẹ̀ fún àwọn èèyàn, ó sì rí tí ń jẹ́ ọ̀nà àánú, ó gbámú láti lè máa fi ṣe ìkìlọ̀ fún àwọn èèyàn pé eléyìí ọ̀dà o, eléyìí náà ni tí ọ̀dà. Wa da'wa ila Allah, bẹ́ẹ̀ bákan náà ó sì fi à ń pèpè sójú ọ̀nà ti Ọlọ́run pẹ̀lú déédéé, bí makarimil akhlaq, pẹ̀lú àwọn ìwà alápọ̀nlé èyí tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, wal ikbala ala al-akhira, pẹ̀lú wípé ó ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí lẹ́ni tí ó fi dojúkọ ọjọ́ alkiyama, nítorí pé ó mọ̀ wípé ibẹ̀ náà ni pàápín tí ń jẹ́ oore àti ìṣẹ̀mí èyí tó dáa, ibẹ̀ náà ni ó pin sí. Wa tashilil khayrati, bẹ́ẹ̀ bákan náà ó ṣe tí ń jẹ́ oore, ó ṣe nírọ̀rùn fún àwọn ènìyàn. Nítorí kíni? Nítorí wípé ó padà pé àwọn èèyàn sákìyèsí. Bẹ́ẹ̀ bákan náà ó fòró àwọn èèyàn lọ síbi tó lè kó oríire bá wọn nínú ìṣẹ̀mí wọn nínú ayé, àti tí ó lè jẹ́ kí wọ́n rí àyè tó dáa dé sí nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Falam yakun dayyikan, ọ̀wá ìṣe ẹni tí ọkàn rẹ̀ tí ó ní ìfòpinpin nínú ọkàn, léyìí tó jẹ́ pé kò ní gbà fún tí Ọlọ́run bá pa á láṣẹ rẹ̀. Wa min al-asbab allati tuhaqqiq al-hayata at-tayyiba, lára àwọn tí ó tún lè jẹ́ kéèyàn lo ìṣẹ̀mí tó dáa, al-ihsanu ila an-nas, òun náà ni kéèyàn máa ṣe dáadáa sáwọn èèyàn. Bẹ́ẹ̀ bá rẹ́ni tí bá ń ṣe dáadáa sáwọn èèyàn, ẹ rí wípé gbogbo ìgbà tí àwọn èèyàn bá gbọ́ nípa páwọn èèyàn bá fẹ́ fi ṣùtá fi kan irú ẹni bẹ́ẹ̀, ẹ rí pé lẹ́sẹ̀kẹsẹ̀ iná ni wọ́n á ti fún irú ẹni bẹ́ẹ̀ nírò sábà dáadáa tí ń ṣe fún wọn. Ìdánibẹ́yàn bá ń ṣe dáadáa sáwọn èèyàn, Olúwa rẹ̀ yóò ṣe ìṣẹ̀mí tó dáa nínú ayé. Ẹ wá rí ìṣe dáadáa tá à ń sọ yìí, kò di dandan kẹ́yàn lówó lọ́wọ́ náà kẹ́yàn tó ṣe dáadáa. A máa ṣe dáadáa pẹ̀lú ká tọ́ àwọn èèyàn sọ́nà. A máa ṣe dáadáa pẹ̀lú pé kọ́rọ̀ tó dáa kó máa jáde lẹ́nu wa sí ọmọlàkejì wa. Dáadáa kò mọ níbi pé ká lówó lọ́wọ́ nìkan. Bẹ́ẹ̀ bákan náà, dáadáa kò mọ níbi ká sọ̀rọ̀ èyí tó dáa jáde lẹ́nu nìkan. Dáadáa ó wà níbi ká ṣe kíni, ká ṣe iṣẹ́ tó dáa. Waqad amara Allahu ta'ala bil ihsan, nítorí pé Ọlọ́run gba ọba tí ọlá rẹ̀ ga fúnra rẹ̀, ó pa wá láṣẹ ká ṣe dáadáa. Inna Allaha ya'muru bil adli wal ihsan. Dáadáa Ọlọ́run pa wá láṣẹ ìmọ̀ ṣe déédéé láàrin ara wa. Ọlọ́run pa wá láṣẹ pé ká máa ṣe dáadáa síra ara wa. Ọlọ́run pa wá láṣẹ pé ká yọ zàká nínú owó wa, ká fi fún àwọn ẹni tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó láwùjọ. Wa yanha anil fahsha, Ọlọ́run kọ̀ fún wa níbi ìwà tí ó da, ìwà tó jẹ́ pé báwa náà bá rí a rí wípé a ní gbà, àbí làákà ìwà gan fúnra rẹ̀ kò ní gbà láti lè ṣe kíni, kò ní gbà fún irú ìwà bẹ́ẹ̀. Làákà ìwà gangan kò ní gbà fún, sábà wípé làákàyè wa gan mọ̀ pé eléyìí tí ọ̀dà ni. Bẹ́ẹ̀ bákan náà, ìmọ̀ ṣàbòsí, Ọlọ́run ní ká jìnnà sí gbogbo rẹ̀, nítorí ká ba lè jẹni tí ó jèrè lọ́dọ̀ Ọlọ́run. Bí a bá wo àfa àgbà tá a mọ̀ sí Qatada rahimahullah, ìyọ́nú Ọlọ́run kọ́ mọ́ lọ́ba, ó ní laysa min khuluqi hasanin kana ahlul jahiliya ya'maluna bihi wa yastahsinunahu illa amara Allahu bihi. Wọ́n ní kò sí kan yòówó jẹ́ nínú iṣẹ́ yìí tí ó da léyìí tí àwọn ìgbọ́ ojúdú tí wọ́n ń ṣe, tí wọ́n rí pé ń tọ́ da ni táwọn fi ń ṣe, Nígbà tí Ìsìláàmù dé, a rí pé Ìsìláàmù padà wá fi nǹkan ní fi rinlẹ̀ pé ntọ́ dáa ni káwa mùsùlùmí ká máa ṣe, léyìí tó sì jẹ́ pé wọ́n ti ń ṣe láti gba ojú dúdú tẹ́lẹ̀ tí Ìsìláàmù ò tí ì dé. Lára rẹ̀ ni pé ká máa káànú àwọn àjèjì tí wọ́n bá wá, ká ṣàánú wọn, ká ṣàlejò fún wọn. Bẹ́ẹ̀ bákan náà, lára rẹ̀ náà ni ká máa gba ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ká gbà afẹ́nitọ́lẹ̀tọ́. A rí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà ojú dúdú, a rí pé ní táwọn èèyàn ń ṣe ni láti lè máa dáàbò bo àwọn èèyàn, wọn ò ní fẹ́ káwọn ẹnìkan máa jẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́. A rí pé nígbà tí Ìsìláàmù dé, a rí pé Ìsìláàmù fọwọ́ sí irú àwọn wọ̀nyí nítorí pé ìwà tó dáa ni. Walaysa min khulqin sayyin, kò sì wá sí nǹkan kankan níbi àwọn ìwà yìí tí ó burú, léyìí tó jẹ́ pé àwọn ìgbà ojú dúdú tí wọ́n ń ṣe láàrin ara wọn nígbà tí Ìsìláàmù dé, náà anhu, a rí pé Ìsìláàmù kọ̀, nítorí pé a rí pé níbi ká máa hùwà tó burú, a rí pé à nílò ìṣẹ̀mí tó dáa látara rẹ̀. Wal muhsinuna lahum fi dunya hayat hasana, ẹ̀rí àwọn ẹni tí wọ́n jẹ́ olùṣe dáadáa láyé yìí, a rí pé ìṣẹ̀mí tó dáa, nínú ìṣẹ̀mí tó dáa náà ni wọ́n máa gbé, wọ́n máa gbá àyè tó dáa. Walahum fil akhirah, bẹ́ẹ̀ bákan náà nígbà tí ó bá di ọjọ́ alkiyama, àyè tó dáa náà bákan náà ẹni wọ́n padà dé sí, torí pé Ọlọ́run ní wala ni'ma darul muttaqin, àyè tó dáa ẹ̀ náà ni tàwọn ẹni tí wọ́n bẹ̀rù Ọlọ́run. Ọgbà àlìjẹ́nà tó jẹ́ ọgbà ìdẹ̀ra, yadkhulunaha, wọ́n padà wọ ọgbà ìdẹ̀ra náà, tajri min tahtiha al-anhar, ọgbà ìdẹ̀ra tó jẹ́ pé àwọn akérèmọdò ń ṣàn níbẹ̀. Ọlọ́run ní eléyìí náà ni tó fi dáa jù ní àyè ibùgbé. Lahum fiha ma yasha'un, gbogbo tí wọ́n bá fẹ́ iná ni wọ́n padà máa rí nínú ọgbà náà. Ọlọ́run ní kadhalika yajzillahu al-muttaqin, gẹ́lẹ́ báyìí iná ni Ọlọ́run ti ṣe máa san àwọn ẹni tí wọ́n bá jẹ́ olùbẹ̀rù rẹ̀, lọ́lọ́run ṣe máa san wọ́n lẹ́san. Wa minal asbabi, lára àwọn okùnfà tá a lè fi ṣe ìṣẹ̀mí tó dáa nínú ayé bákan náà, as-salamatu minal ghilli wal hasad, a gbọ́dọ̀ mórí bọ́ kúrò níbi àápẹ̀gan ara ẹni, àáwá aburú fúnra ẹni, a gbọ́dọ̀ mórí bọ́ kúrò níbẹ̀. Mọ́torí pé ọmọ ẹnìkejì rẹ, mọ́torí pé Ọlọ́run gbé sípò, kọ́ wá wá gbogbo ọ̀nà tó fi máa yẹ nípò. Eléyìí a rí pé tí ọ̀dà ni. Gbogbo àti wọn náà bá ṣe bẹ́ẹ̀, ó rí pé ròyìnròyìn nínú ọkàn yóò máa bá ìwọ náà léyìí tó jẹ́ pé ò ní ṣẹ̀mí ní ìṣẹ̀mí tó dáa. Gbogbo ẹni tó bá ṣe okùnfà tí ọmọ ìyá rẹ̀ kan tí ó fi ṣubú sínú ìnira kan, ẹ rí pọ́kàn tiẹ̀ náà ò ní balẹ̀. Gbogbo àtọ́kàn tiẹ̀ náà bá ti balẹ̀ ni, ẹ rí pé kò lo ìṣẹ̀mí tó dáa nìyẹn. Nítorí pé lára tí ń jẹ́ ìṣẹ̀mí tó dáa náà ni pé kéèyàn ní ìfọ̀kànbalẹ̀ nínú ara, kéèyàn ní ìfọ̀kànbalẹ̀ nínú làákàyè, kéèyàn ní ìfọ̀kànbalẹ̀ nínú àlámọ̀rí rẹ̀. Èyí náà ní tá ń pè ní ìṣẹ̀mí tó dáa. Falmu'min, ẹ̀rí mùmìnì, lọ́wọ́ àárọ̀ rẹ̀ àti lọ́wọ́ ọ̀sán rẹ̀, ó gbọ́dọ̀ gbára lọ́lọ́run, kò gbọ́dọ̀ pẹ̀gá wọn ẹnì kejì ọmọlàkejì rẹ̀. Ó gbọ́dọ̀ mọ̀ pé ntọ́lọ́run ṣe fọ́mọlàkejì Ọlọ́run ló gbé wá, kò tí ì tásìkò tọ́lọ́run fẹ́ ṣe fóun ni, yọ gbà bẹ́ẹ̀ nítorí kó ba lè nísìmí. Sẹ̀límù sọ́dìrì, yọ lálàáfíà nínú ọkàn, takiyul fuad, bẹ́ẹ̀ bákan náà yóò ní ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn rẹ̀. Yẹ́díhun bima da'a bihi salafu salih, yá máa wá pèpè lọ sójú ọ̀nà tí Ọlọ́run pẹ̀lú tí àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ti kọjá tí wọ́n fi pèpè sójú ọ̀nà tí Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà yóò máa bẹ Ọlọ́run pẹ̀lú tí àwọn ẹni tí wọ́n ti kọjá síwájú Ọlọ́run tí wọ́n fi ń pe Ọlọ́run. Rabbana ighfir lana, yá máa ní ìrẹ́ Ọlọ́run ọba wa o, foríjì wa, wal ikhwanina alladhina sabakuna bil iman. Bẹ́ẹ̀ bákan náà kó foríjì àwọn ọmọ ìyá wa èyí tí wọ́n ti kọjá lọ sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ìnígbàgbọ́ òdodo. Wala taj'al fi qulubina ghillan lilladhina amanu, Ọlọ́run ò má fi sínú ọkàn wa èmi máa pẹ̀gàn àwọn ẹni tí wọ́n nígbàgbọ́ òdodo. Rabbana innaka ra'ufur rahim, dájúdájú ìrẹ́ Ọlọ́run ọba wa, ọba ọlọ́pọ̀lọpọ̀ aláàánú oníkẹni ìrẹ́ Ọlọ́run. Ẹ̀rí mùmìnì yìí pẹ̀gàn, ṣùgbọ́n gbogbo ohun tó bá jẹ́ èròǹgbà rẹ̀ yóò gbé ka wájú Ọlọ́run ọba rẹ̀ ni, yóò gbé ka iwájú Ọlọ́run. Torí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé la hasada illa fi thnatayn. Ẹ rí wípé kò sí tí ń jẹ́ ẹ̀gàn àyàfi fún àwọn èèyàn méjì kan. Alákọ̀ọ́kọ́ nínú wọn, òun náà lẹni tí Ọlọ́run fún lówó léyìí tó jẹ́ pé náwó ní sójú ọ̀nà tí Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, òun náà lẹni tó jẹ́ pé Ọlọ́run fún ní ọgbọ́n kan àbí làákàyè kan léyìí tó jẹ́ pé ń lo ọgbọ́n àti làákàyè ni láti lè máa fi tọ́ àwọn èèyàn sọ́nà nínú ayé. Àwọn èèyàn máa fẹ́ pé á ìbá sì dàbí lágbájá tó lówó lọ́wọ́ láti lè máa fi ṣe kíni, èyí tí ń náwó rẹ̀ sójú láti lè máa fi ná sójú ọ̀nà tí Ọlọ́run. Àbí ìbá sì dàbí lágbájá èyí tọ́lọ́run fún ní làákàyè tó jẹ́ pé làákàyè rẹ̀ èyí náà ní fi ń yanjú aáwọ̀ èyí tí ń bẹ láàrin àwọn oníjà méjì.
Walhasadu walbagda, bá a bá wo ìmá pẹ̀gàn ara ẹni, ìmá bínú ara ẹni, a rí pé látọ̀dọ̀ èṣù ló ti ń wá o. Walmahabbatu wassafa, ká nífẹ̀ẹ́ ara ẹni, ká lo inú mímọ́ síra ẹni, a rí pé látọ̀dọ̀ Ọlọ́run ni. Qala ta'ala, Ọlọ́run ní innama yuridu Shaitan, èyí tẹ́ṣù ń fẹ́, ó fẹ́ láti kó yín sínú, ó fẹ́ láti sọ ara yín di ọ̀tá ara yín ni o. Níbi kẹ́ máa mutí, níbi kẹ́ máa ta tẹ́tẹ́, bẹ́ẹ̀ bákan náà ń fẹ́ láti ṣe orí yín kúrò níbi ìmáa ṣe ìrántí Ọlọ́run. Ǹjẹ́ ẹ ṣetán láti jáwọ́ kúrò níbi gbogbo àwọn ìlànà èyí tí ó máa fa pé kẹ́ máa bínú ara yín, gbogbo àwọn ìlànà tí ò ní jẹ́ kẹ́ lo ìṣẹ̀mí tó dáa nínú ayé? Ǹjẹ́ ẹ ṣetán láti jáwọ́ níbẹ̀? Lára tó lè jẹ́ kẹ́yìn lo ìṣẹ̀mí tó dáa bákan náà, òun náà ni kẹ́yìn máa wo an-nazaru ila man huwa dunaka fi dunya. Àwọn ẹni tí wọn ò tó ọ láyé, àwọn náà ní kó máa wò. Ipò tó ń bẹ, àwọn ẹnìkan ń bẹ tó jẹ́ pé ipò tí wọ́n ń bẹ ni ipò tiẹ̀ tún ga ju tàwọn ẹnìkan lọ, àwọn ẹnìkan máa wò. Wo àwọn ẹni tó wà lẹ́yìn rẹ̀, àwọn ẹni tó jẹ́ pé ìṣẹ̀mí tiẹ̀ àwọn ẹlòmíì tó fi ń tọrọ, àwọn ni kí wọ́n máa wò. Gbogbo àti wọ́n bá ti ń wò ó bẹ́ẹ̀, ọ lè máa dúpẹ́ àyè ibi tọ́lọ̀ ń gbé ọ sí nínú ayé, ìwọ náà lè máa dúpẹ́ rẹ̀. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé la tanzuru ila man huwa fawqakum, ẹ má ṣe máa wo àwọn ẹni tí wọ́n ń bẹ níwájú yín nípò, lọ́lá, Níkẹ́. Fahuwa ajdaru alla taruddu ni'matallahi alaykum, nítorí pé eléyìí èyí náà ni kò ní jẹ́ kí ẹ lè dúpẹ́ fún Ọlọ́run, òun náà sì ni kò ní jẹ́ kí ẹ lè má máa dá, òun ni kò ní jẹ́ kí ẹ lè má máa dá ìkẹ́ Ọlọ́run tẹ́ ẹ fi ní máa dá padà, àbí tẹ́ ẹ máa sọ pé kí lọ́lọ́run ṣe fún mi nínú ayé rí. Lópin ìgbà tẹ́ ẹ bá ti ń wo àwọn ẹni tí wọ́n wà lẹ́yìn yín, ẹ lè máa dúpẹ́ sí iwájú Ọlọ́run. Bàbá wo nínú ẹgbàá wa mi, Ànábì ní idha nadhara ahadukum ila man fuddila alayhi, bẹ́ẹ̀ ni kọ̀ọ̀kan yín bá ti ń wo àwọn ẹni tá a gbọ́lá fún jù ú lọ nínú ayé, níbi ipò àti níbi ìwà àti níbi ìkẹta ṣe fún, bẹ́ẹ̀ bákan náà kó tún padà máa wo àwọn ẹni tóun náà jù lọ. Nítorí pé bàbá wo hadisi yìí, a rí pé àárẹ̀ kan ni ìmáa wo àwọn ẹni tí wọ́n ti ṣíwájú wa nípò, àárẹ̀ ni. Ìwòsàn rẹ̀ èyí náà ni ká máa padà wo àwọn ẹni tí àwa náà jù lọ nínú ayé. Eléyìí ni ó jẹ́ ká lè máa dúpẹ́ fún Ọlọ́run, èyí ni ó jẹ́ káàrẹ̀ ní kókó lára wa. Lára ẹni tó lè jẹ́ ká ní ìṣẹ̀mí tó dáa nínú ayé bákan náà, òun náà ni ìní àmọ̀dájú mọ̀ yìí pé ipò tá a wà láyé yìí àbí ipò tọ́lọ́run fẹ́ nìkọ̀ọ̀kan wá sí, kí a máa mọ̀ pé ipò tó tọ́ sí wa èyí náà lọ́lọ́run fi wá sí. Ipò tá a wà yẹn, Ọlọ́run ló fi wá síbẹ̀, Ọlọ́run sì mọ kí lọ́fà tóun fi fi wá síbẹ̀. Bọ́lọ́run bá ti wá fẹ́ pé ká kúrò nípò yẹn tí ó tún padà gbé wá sí ipò kan tó tún ga ju eléyìí lọ, a rí i pé gbogbo eléyìí ètò ni, a rí i pé látọ̀dọ̀ Ọlọ́run ni. Ṣùgbọ́n ká dúpẹ́ fún Ọlọ́run lórí ipò tá a bá wà. Bá bá ti ń dúpẹ́ fún Ọlọ́run lórí ipò tí a bá wà, a rí i pé eléyìí náà ni ó jẹ́ kí a lè máa lo ìṣẹ̀mí èyí tó dáa nínú ayé náà ni kò ní jẹ́ kí a lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ òdì sí nkíyà àti Ọlọ́run. Kí Ọlọ́run bá dákun kó ṣe èmi àti yín lẹ́ni tí yóò lo ìṣẹ̀mí tó dáa nínú ayé, ọlẹ́ àánú ti Ọlọ́run. Ibà yìí tí a gbọ́ yìí, kọ́lọ́n jẹ́ kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa ní àǹfààní. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.